ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على المبعوث رحمة للعالمين سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba alágbára tí ó sẹ́nìkan tó lágbára rẹ̀, ọba oníkẹ́ tí ó sẹ́nìkan èyí tí ó lè ṣe ìkẹ́ tí Ọlọ́run ọba tí máa ṣe fún àwọn ẹrú rẹ̀, ọba oníṣọ́ tí ó sẹ́nìkan tó lè ṣọ́ èèyàn tó dà gẹ́gẹ́ bí Ọlọ́run, ọba olùdáàbòbò tí ó sẹ́nìkan tó lè dáàbòbò ẹ̀dá tó lè dàbí Ọlọ́run. Lẹ́yìn náà tọrọ ọ̀pọ̀lọpọ̀ àsálátù fún Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad, ẹni tá a fi ṣẹ́ rán tó jẹ́ iṣẹ́ ní gẹ́gẹ́ bá ti ṣe fi rán, kò lè kún bẹ́ẹ̀ náà ni kò yọ kúrò. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ẹni tí wọ́n bá lògbà, pẹ̀lú látòrí àwọn sàhábà, àwọn ìyàwó ní àwọn ọmọ, tó fi wá dórí gbogbo àwa náà ta wà lórí ìlànà ẹ̀sìn Islam. Tọrọ lọ́dọ̀ Ọlọ́run ìkẹ́ni Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìfirọ́ kiri ká ẹnì kọ̀ọ̀kan wa. A kí gbogbo wa ní gbogbo bí ta ti ń láǹfààní láti máa wò wá, àánú Ọlọ́run, àlùbáríkà láti ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run fi sínú àlámọ̀rí ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ntọ́lọ́run ti ṣe fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa tá à ń rí tá à ń dunnú, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Gbogbo èyí tó wá kù náà tá à ń ran kan síwájú Ọlọ́run, kò sẹ́ni ó lè bá wa ṣe àyàfi Ọlọ́run. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ yìí fi àlùbáríkà sínú àlámọ̀rí ẹnì kọ̀ọ̀kan wa, gbàdúrà wa, lékún ayọ̀ wa, lékún ìdùnnú wa, Ọlọ́run ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run fún ojúléeṣẹ́ Sunna TV tí à ń bẹ nínú rẹ̀ yìí, àlékún nínú ìtẹ̀síwájú. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìbá wa mo bá ojúléeṣẹ́ yìí, sábà pé ojúléeṣẹ́ yìí ń gbìyànjú léyìí tí ó pọ̀ níbi ìmọ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run ọba ká, léyìí tí ó máa jẹ́ àǹfààní fún àwọn èèyàn, léyìí tó jẹ́ pé tí ó bá kù díẹ̀ tí wọn ò tí ì mọ̀ níbi ẹ̀sìn yóò sì máa yé wọn látara ojúléeṣẹ́ yìí. Ọlọ́run ò, ojúléeṣẹ́ yìí Ọlọ́run má jẹ́ ó dàrú láéláé, Ọlọ́run ti Ọlọ́run. Gbogbo àwọn tí Ọlọ́run wá lò ní sábàbí ire fojúléeṣẹ́ yìí, léyìí tí wọ́n nára síbẹ̀, bẹ́ẹ̀ bákan náà wọ́n sì náwó wọn sójúléeṣẹ́ yìí. Àtọ̀rọ̀lọ́dọ̀ Ọlọ́run, àlékún nínú karama, àlékún nínú ọlá, àlékún nínú àrízìkí, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá mú báyìí. Bẹ́ẹ̀ látòrí àwọn ọmọ bàbá wa Alhaji wa Saifuddin Àríkọ́ṣe, àtọ̀rọ̀lọ́dọ̀ Ọlọ́run bá wa kún yín lọ́wọ́, Ọlọ́run má fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Àwọn bàbá tí wọ́n ti jẹ́ pé Ọlọ́run, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa foríjì wọ́n, Ọlọ́run ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà àwọn afá wa èyí tó jẹ́ pé àwọn àti bàbá yìí náà ni wọ́n jọ lògbà tí wọ́n sì jagun sójú ọ̀nà tí Ọlọ́run, àwọn bàbá wa Alhaji wa Sheikh Shitu Thani, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa foríjì wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn, àti gbogbo àwọn bẹ́ẹ̀ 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 láwọn èèyàn ńláńlá, àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run, tó jẹ́ pé nígbà tí wọ́n ń bẹ láyé wọ́n ṣe dáadáa, Nígbà tí wọn ò tún sí láyé mọ́ náà, dáadáa wọn náà kò parẹ́ léyìí tá à ń fojú rí ní gbogbo ìgbà. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ ìbá wa foríjì wọn, ọlẹ́àánú ti Ọlọ́run. Àwa tọrọ fún gbogbo àwọn òṣìṣẹ́ nílé iṣẹ́ ìpátá aláwa tá ń tẹ̀ sọ́tún tá ń tẹ̀ sósì. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ kún ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Ọlọ́run mọ́sẹ̀ fi ẹnì kọ̀ọ̀kan wa láyà balẹ̀. Ẹ̀san tí ń bẹ níbi ìmọ̀ ṣiṣẹ́ Ọlọ́run, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa san yín o, ọlẹ́àánú ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà tọrọ fún àwọn dòkítọ́rù wa tòní, àwọn khalifa wa tòní, léyìí tó jẹ́ pé àwọn náà ni wọ́n di ọgbà markazi mú, àwọn bàbá wa Dr. Abdulhamid Alawo. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa, Ọlọ́run járe yín pé àlékún àlàáfíà, àlékún ẹ̀mí gígùn, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa ṣe fún yín. Ọgbà markaz, Ọlọ́run má jẹ́ ó dàrú láíláí, ọlọ́run ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà tọrọ fún àwọn dòkítọ́rù wa Abdulrahim, léyìí tó jẹ́ pé àwọn náà ni Ọlọ́run lò ní sábàbí oríire níbi àti máa yọ àwọn tọ́pìkì lóríṣiríṣi léyìí táwọn èèyàn wọ́n máa jàǹfààní rẹ̀. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa kún yín, Ọlọ́run má fi yín lẹ̀. Ọgbà àlìjánná Firdaus, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa fi ṣẹ̀san fún yín. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìrọmọ ya mi nínú Islam léyìí tó ń wò mí lọ́wọ́lọ́wọ́, ntọ́jà kọ́lé ọ̀rọ̀ wa tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí ẹ̀ náà la pè ní àtúbọ̀tán tó dáa. Àtúbọ̀tán tó dáa, a rí wípé iná làwọn ẹni tí wọ́n jẹ́ àwọn èèyàn rere nínú ayé, àwọn ẹni tó jẹ́ pé alkiyama ni wọ́n ń sáré lẹ́yìn rẹ̀, ó rí pé náà ni n tí ó mú láyà wọn, èyí náà ni wọ́n ń sáré lọ sídìí rẹ̀. Eléyìí náà gan lèrò wọn nínú ayé, báwo làwọn ṣe fẹ́ látúbọ̀tán tó dáa, eléyìí náà ni tí wọ́n ń sáré lẹ́yìn rẹ̀. Àtúbọ̀tán tó dáa, a rí wípé òun náà ni kí Ọlọ́run ọba, ọba tí ọlá rẹ̀ ga, kí ó fi ẹ̀dá rẹ̀ kó fi ṣe kòńgẹ́ àti rí iṣẹ́ rẹ̀ ṣe láyé nígbà tẹ́mi sì ń bẹ lára rẹ̀. Kìkìdá gbogbo ohun tí ó máa ṣe iná níṣẹ́ rẹ̀. Yá wá wà lórí iṣẹ́ rẹ̀ yìí títí léyìí tí Ọlọ́run ọba yóò fi wá gbẹ̀mí rẹ̀ lórí rẹ̀. Eléyìí náà la lè pé ẹni tí ó tán ní títàn yìí tí ó dáa, nítorí pé ẹ̀dá ti lè máa ṣe dáadáa láàárọ̀ ọjọ́ léyìí tó jẹ́ pé yóò kù díẹ̀ léyìí tí ó fi jẹ́ pé Ọlọ́run yóò wá bẹ̀rẹ̀ sí ní hùwà tí ó dáa. Lẹ́tara ìwà tí ó dáa tí ń hù ní, ikú yóò wà dé lórí bẹ́ẹ̀. A lè pé léyìí lẹ́ni tó tán ní títàn yìí tí ó dáa. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run gbogbo àwa tá a ti wà lórí ìlànà Islam, tá ń mú àṣẹ Ọlọ́run ọba, tá ń mú iṣẹ́, tá ń jìnnà sí ń tọ́lọ́ ń kọ̀ fún wa. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run gbogbo ìgbà tí kú yóò bá pa wá, Ọlọ́run jẹ́ kíkó pa wá lórí ìlànà rẹ̀, iṣẹ́ rẹ̀ ìtàǹbẹ̀ lórí ẹ̀. Ọlọ́run má jẹ́ á ti pa ẹ̀sìn wa dà bí ìwà dà, ìwà wa dà léyìí tí ó jẹ́ pé ikú yóò padà wá ká wa mọ́ lórí tí ọ̀dà. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ọlọ́run àánú Ọlọ́run. Ẹ̀rí títàn rẹ̀ yìí, òun náà ni tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ àwọn èèyàn rẹ̀ tí wọ́n ń sáré lẹ́yìn rẹ̀, nítorí pé èrò wọn náà ni wípé àwọn ń tọrọ gbà àlìjánná lọ́dọ̀ Ọlọ́run, àwọn ń tọrọ ìkẹ́ lọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ bákan náà àwọn ń tọrọ àánú lọ́dọ̀ Ọlọ́run. Kò sì wá sẹ́nìkan èyí tó lè fún yẹn Níkẹ́ àti àánú yìí àbírí ọgbà àlìjánná wọ̀ tó ju Ọlọ́run ọba lọ. Wọ́n máa wá sáré lórí ìṣe dáadáa láyé. Gbogbo ń tọ́já ṣe Ọlọ́run ni wọ́n máa mú ṣe, gbogbo ń tọ́jẹ́ ń tọ́lọ́ ń kọ̀ fún wọn yányán wọn á fi kalẹ̀ nítorí kí wọ́n bá lè tán dáadáa nínú ayé. Falhirs ala husn al-khatima, ìmọ̀ aṣojú kòkòrò lórí kẹ́yàn tán ní títàn ìtọ́ da, bẹ́ẹ̀ bákan náà ìmọ̀ páyà níbi títàn èyí tí ó da. Wọ́n lélẹ́yìn náà gangan ni iṣẹ́ àwọn ẹni tí wọ́n jẹ́ àwọn èèyàn rẹ̀, òun náà ni wàhálà àwọn tí wọ́n ń sáré lẹ́yìn rẹ̀ lọ́sàn-án lóru, báwo làwọn ṣe fẹ́ tán ní títàn yìí tí ó da. Bẹ́ẹ̀ bákan náà ó gba oorun lójú wọn, kò jẹ́ kí wọ́n lè sùn, léyìí tó jẹ́ pé gbogbo òru wọn wọ́n fi ń bẹ Ọlọ́run ni, wọ́n fi ń sin Ọlọ́run ni, wọ́n fi ń yan náfìlà ni, wọ́n fi ń dìde lóru ni. Látara kíni? Látara pé wọ́n ń wá títàn èyí tí ó dáa. Bí a bá wo àfa àgbàtà mẹ́sí Ibn al-Qayyim rahimahullah, wọ́n jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ wọn wípé bí a bá wo títàn tó dáa táwọn èèyàn rẹ̀, àwọn ẹni Ọlọ́run tí wọ́n ń sáré lẹ́yìn rẹ̀ lórí pé kọ̀rọ̀ tàwọn kí ó já sí àtúbọ̀tán tó dáa, wọn náà òun náà ni ó kán ẹ̀yìn àwọn ẹni tí wọ́n jẹ́ olùbẹ̀rù Ọlọ́run.
Léyìí tó jẹ́ pé wọn ò kí ń sùn, gbogbo ìgbà náfìlà ni, gbogbo ìgbà àdúrà ni lórí wípé Ọlọ́run jẹ́ àtàn ní títàn ìtì ọ̀dà. Láfà ẹ̀rí wọn tó jẹ́ pé gbogbo ìgbà fi ta'atillah, níbi ìtẹ̀lé tọ́lọ́run náà lẹ́ẹ̀tì máa bá wọn. Wajtahadu fi taqarrubi ilayhi, bẹ́ẹ̀ bákan náà wọ́n gbìyànjú gbogbo ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi súnmọ́ Ọlọ́run. Eléyìí náà ni tí wọ́n ń sáré lẹ́yìn rẹ̀. Faman arada husna al-khatima, gbogbo ẹni tí bá wọ́n fẹ́ yí pé kò ń tán ní títàn ìtọ́ da nínú ayé yìí, wọ́n ní bàbá wọ Ọlọ́run ọba bá tí ọlá rẹ̀ ga, qad bayyana Allahu ta'ala sabila dhalika, Ọlọ́run ti lànà rẹ̀ fún wa, ó ti ṣàlàyé ọ̀nà tá a lè gbà nínú ayé léyìí tó jẹ́ pé a fi tán ní títàn yìí tí ó da nígbà tí ikú bá dé. Alákọ̀ọ́kọ́ níbẹ̀, wa dhalika huwa al-imanu billah. Ọ̀nà tẹ́dá lè gbà láyé yìí tí ó fi tán ní títàn yìí tó da, alákọ̀ọ́kọ́ ni ó gbọ́dọ̀ nígbàgbọ́ òdodo sọ́lọ́hun. Ó gbọ́dọ̀ mọ̀ yí pé ẹyọ kan lọ́lọ́hun, ó gbọ́dọ̀ mọ̀ yí pé Ọlọ́run ọba ò pé méjì, ó gbọ́dọ̀ mọ̀ pé gbogbo ohun tí ń jẹ́ agbára yányán Ọlọ́run ni, gbogbo ohun tí ń jẹ́ ìdáàbòbò yányán tọlọ́hun ni, gbogbo ohun tí ń jẹ́ ìṣọ́ yányán tọlọ́hun ni. À ń wá ọlá, à ń wá àrísìkí, kò sẹ́nìkan tó lè ṣe fún èèyàn tó ju Ọlọ́run ọba lọ. Ìgbàgbọ́ rẹ̀ gbọ́dọ̀ dúró déédéé ní nkíyà tọlọ́hun. Kò gbọ́dọ̀ jẹ́ nìkan léyìí tó jẹ́ pé yóò nígbàgbọ́ sí Ọlọ́run tí ó tún padà nígbàgbọ́ ìgbàgbọ́ sí nǹkan míì. Kò gbọ́dọ̀ jẹ́ nìkan tí ó gbára lọ́lọ́run tí ó tún ní nǹkan míì tí ó máa gbára lé. Kò gbọ́dọ̀ jẹ́ nìkan léyìí tó jẹ́ pé yóò máa ran kan oore lọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ bákan náà yóò tún máa ran kan oore lọ́dọ̀ nǹkan míì. Ìmánì rẹ̀ gbọ́dọ̀ dúró déédéé. Alákọ̀ọ́kọ́ lélẹ́yìn. Bí a bá wo Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, Ọlọ́run sọ fún wa, àbí síwájú ká tó débi tọ́lọ́run ti sọ̀rọ̀ ni, wọ́n ní irú ẹni bẹ́ẹ̀ la yanharfa anhu yamnatan aw yasra. Èyí tí ń jẹ́ ìgbàgbọ́ yìí, a rí wípé kò ní yẹ kò gbòyọ́ máa wà pẹ̀lú rẹ̀ ní gbogbo ìgbà náà ni ó máa wà pẹ̀lú rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà kò sì ní jẹ́ ẹnìkan tó jẹ́ pé yóò sin Ọlọ́run díẹ̀, bẹ́ẹ̀ bákan náà yóò sin nǹkan míì díẹ̀, yóò ní bẹ̀rù Ọlọ́run díẹ̀, tó bá yá kò ní sí bẹ̀rù Ọlọ́run lọ́kàn rẹ̀ rárá. Gbogbo àlámọ̀rí rẹ̀, gbogbo ìgbésí ayé rẹ̀ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Gbogbo àti ẹ bá ti ń rí, ẹ máa rí pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ní gbogbo ìgbà ni. Wọ́n ní fa idha istaqama al-abdu ala ash-shar'i, bẹ́ẹ̀ dàbá ti wá dúró déédéé lórí òfin Ọlọ́run, tọ́pa òfin Ọlọ́run ọba mọ́, tó jìnnà sí ntọ́lọ́run kọ́, tó sì ń ṣe ntọ́lọ́run fẹ́. Wọ́n ní eléyìí ó súnmọ́ yí pé kí orí ti ń jẹ́ àtúbọ̀tán tó dáa. Gbogbo ẹni tó bá pa òfin Ọlọ́run ọba mọ́, tí ó sì rìn lórí ìlànà ṣẹ̀ríà Islam, tó fi gbogbo ohun tí ó dáa tó fi kalẹ̀, irú ẹni bẹ́ẹ̀ láàánà àwọn ẹni tí wọ́n lè tán ní títàn yìí tí ó dáa. Nítorí pé Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga sọ fún wa nínú Al-Qur'ani wípé innal ladhina qalu rabbuna Allahu thumma istaqamu. Dáadáa àwọn ẹni tó jẹ́ pé bí wọ́n bá fẹ́ wí, wọ́n a máa sọ yí pé rabbuna Allah, Ọlọ́run iná ni ọba wa. Lọ́jọ́ tí àdánwò bá dé bá wọn, rabbuna Allah, Ọlọ́run náà ni ọba wa. Lọ́jọ́ tí wọ́n bá ráyọ̀ nínú ayé tí wọ́n rí dùnú, rabbuna Allah, wọ́n mọ̀ pé Ọlọ́run ọba ló mú wá. Gbogbo ipò tó lè wù kí wọ́n wà nínú ayé, wọ́n mọ̀ yìí pé Ọlọ́run ló jẹ́ káwọn débẹ̀. Thumma istaqamu, wọ́n wá dúró lórí wípé rabbuna Allah, Ọlọ́run lọ́ba wa, wọ́n dúró lórí bẹ́ẹ̀. Kì í ṣe àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń ṣe ojú méjì, léyìí tó jẹ́ pé bí wọ́n bá rí àwọn ẹni tí wọ́n jẹ́ mùsùlùmí, wọ́n á máa jẹ́ kó yé àwọn mùsùlùmí pé tọ́lọ́hun iná làwọn ń ṣe, Ọlọ́run làwọn ń pàyà rẹ̀, Ọlọ́run làwọn níbẹ̀rù rẹ̀, ìgbàgbọ́ òdodo ń bẹ lọ́kàn wọn. Ṣùgbọ́n tí wọ́n bá padà wá lọ dọ́dọ̀ àwọn èèyàn wọn níbi tí wọ́n ti ń ṣe ń tí ọ̀dà, wọ́n máa jẹ́ kó yan pé à ń fi àwọn mùsùlùmí ẹ̀ ṣe yẹ̀yẹ́ ni, àwa pẹ̀lú yín náà lájọ wa. Thumma istaqamu, wọ́n dúró lórí bẹ́ẹ̀, lórí wípé Rabbuna Allah. Ìṣesí wọn nínú ayé bẹ́ẹ̀ náà ní ìrìn wọn nínú ayé kò yapa gbólóhùn tí ń jáde lẹ́nu wọn wípé Rabbuna Allah, nítorí pé ó pọ̀ nínú ọmọ ẹ̀dá ènìyàn tí wọ́n máa sọ wípé Ọlọ́run iná lọ́ba òun, ṣùgbọ́n níbi ọ̀rọ̀ ẹnu rẹ̀ àbí níbi ìrìn ẹsẹ̀ rẹ̀ àbí níbi ìṣesí rẹ̀ nínú ayé, Yóò máa jẹ́ kó yé wa àbí yóò fi máa hàn wá pé eléyìí kò ní ìgbàgbọ́ òdodo, ọ̀rọ̀ lásán èyí náà nìkan sọ jáde lẹ́nu. Ọlọ́run ní tatanazzalu alayhimul malaika. Irú àwọn tí wọ́n wí pé Ọlọ́run ọba náà lọ́ba wa, tí wọ́n sì dúró lórí bẹ́ẹ̀, wọn ò ṣe iyèméjì, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, wọ́n máa pọ́ Ọlọ́run náà lọ́ba wọn. Ọlọ́run ní tatanazzalu alayhimul malaika alla takhafu wala tahzanu. Bọ́bá dàsìkò tí wọ́n bá jáde láyé, Ọlọ́run ló wọ́n sàn àwọn màláìkà kalẹ̀ sọ́dọ̀ wọn. Àwọn màláìkà yìí ni wọ́n máa sọ fún wa yìí pé alla takhafu wala tahzanu, ẹ má páyà, ẹ má banújẹ́, ẹ má barajẹ́. Wa abshiru bil jannati allati kuntum tu'adun. Bẹ́ẹ̀ bákan náà, ẹ máa dunnú látara ọgbà àlìjánná èyí tá a ti palẹ́sẹ̀ kalẹ̀ fún yín látara àwọn iṣẹ́ tó dáa èyí tẹ́ ṣe nígbà tẹ́ ń bẹ láyé, látara ìmọ̀ wígbólóhùn pé Rabbuna Allah, Ọlọ́run náà ni ọba wa, àti ìdúró ṣinṣin yín lórí ẹ̀, léyìí tó jẹ́ pé kò sí nǹkan kankan èyí tó yẹ yín kúrò níbi gbólóhùn yìí, níbi ìrìn ẹsẹ̀ yín àbí níbi ìwà yín níkẹyìn ìgbà tẹ́ wí gbólóhùn Rabbuna Allah. Bí a bá wo afáàgbà èyí tí a mọ̀ sí Al-Hafiz Ibn Kathir rahimahullah, wọ́n jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ yìí pé innal ladhina qalu rabbuna Allahu thumma istaqamu, àwọn tí wọ́n ń sọ pé Ọlọ́run ọba náà lọ́ba wa, lẹ́yìn náà wọ́n dúró lórí bẹ́ẹ̀, ay akhlasu al-amala lillah, gbogbo iṣẹ́ wọn tí wọ́n bá fẹ́ ṣe, wọ́n ṣe nítorí tọ́lọ́hun. Bàbá dẹ̀ wo àárí pé tọ́lọ́hun pa wá láṣẹ rẹ̀ náà nìyẹn. Wa ma umiru illa liya'budu Allaha mukhlisina lahu ddin. Ọlọ́run pa wá láṣẹ nǹkan kan bí kò ṣe pé ká ṣe ìbáàdà ìjọsìn, ká ṣe fọ́lọ́hun lóhun nìkan. Ay akhlasu al-amala lillah, gbogbo iṣẹ́ wọn tí wọ́n ṣe, wọ́n ṣe nítorí ti Ọlọ́hun. Bẹ́ẹ̀ bákan náà, ìtẹ̀lé tọ́lọ́hun tí wọ́n ṣe nínú ayé, Ọlọ́hun nìkan náà ni wọ́n fi ń tẹ̀lé. Wọn ò tẹ̀lé tọ́lọ́hun nítorí káwọn ẹnìkan kí wọ́n bá lè yìn wọ́n, àbí nítorí káwọn ẹnìkan kí wọ́n bá lè san wọ́n lẹ́san lórí ẹ̀. Wọ́n ṣe nítorí tọ́lọ́hun ni. Tatanazzalu alayhimul malaika, àfa àgbàtà mẹ́sí Mujahid, wọ́n jẹ́ kó yá pé ay indal maut, nígbà tí wọ́n bá fẹ́ kú, a san àwọn màláìka kalẹ̀ fún wọn. Màláìka náà ni wọ́n máa sọ fún wọn yìí pé alla takhafu, ẹ má payá, ẹ má bẹ̀rù. Wa qala Mujahid wa Ikrima, àwọn náà sọ yìí pé ay mimma takdimuna alayhi, ẹ má bẹ̀rù ntẹ́ fẹ́ lọ bá, yẹni pé ẹ má bẹ̀rù alkiyama tẹ́ ń lọ, ẹ má payá iwájú Ọlọ́run èyí tẹ́ dojúkọ, ẹ má payá rẹ̀. Wala tahzanu, bẹ́ẹ̀ bákan náà sì má banújẹ́, ala ma khalaftumuhu, ẹ má payá, bẹ́ẹ̀ bákan náà ẹ má banújẹ́ lórí ohun tẹ́ fi kalẹ̀ sáyé, níbi ọmọ ni, ìyàwó ni, owó ni, dúkìá ni, gbèsè kan ni, ẹ má payá lórí ẹ̀, nítorí pé àwa tá a wà pẹ̀lú yín nígbà tẹ́ ń bẹ láyé, àwa náà la tún wà pẹ̀lú yín nísìnyí nígbà tẹ́ ẹ̀ sí láyé mọ́. Wọ́n máa wá fún wọn ní ìrọ̀ ọgbà àlìjánná èyí tí Ọlọ́run ti pa léṣe kalẹ̀ fún wọn. Wọ́n máa wá fún wọn ní ìrò nípa yí pé gbogbo ohun tí ń jẹ́ aburú kò ní kàn yín mọ́, gbogbo ohun tí ń jẹ́ ire ìkẹ́ èyí náà ni ó padà máa jẹ́ tiyín. Wa hadha kama jaa fi hadith al-Bara, bẹ́ẹ̀ bákan náà gẹ́gẹ́ bó ti ṣe wá nínú hadithi al-Bara radiyallahu anhu qal, ó sọ báyìí pé innal malaikata taqulu li ruhil mu'mini ukhriji ayyatuha ar-ruhi at-tayyiba fil jasadi at-tayyib. Àfáà yìí ń jẹ́ kó yọ ayé pé dáadáa àwọn màláìkà nígbà tí ẹ̀dá bá ń pò ká kú lọ́wọ́, àwọn màláìkà yóò máa sọ fún ẹni bẹ́ẹ̀ lẹ́ni tó jẹ́ ìyẹn re, ẹni tó fẹ́ tán ní títàn yìí tó da, ipe eré ẹ̀mí tó da jáde kúrò nínú ara èyí tí ó da, nítorí pé nínú ara náà ló ń bẹ, náà ló fi jẹ́ kó rí dáadáa ṣe láyé. Ukhruji ila rawhin wa rayhan, jáde kọ́ ọmọ lọ sínú ìgbádùn, jáde kọ́ ọmọ lọ sínú ìkẹ́. Eléyìí náà ni gbólóhùn tí àwọn màláíkà wọn mọ̀ sọ fún àwọn èèyàn rẹ̀ èyí tí wọ́n ṣiṣẹ́ èyí tó dáa nínú ayé nígbà tí wọ́n ń bẹ ńbẹ̀. Wọ́n á máa fún wọn ní ìró ìdùnnú, wọ́n á jẹ́ kí wọ́n máa yé ibi tí wọ́n ń lọ lórí wípé ọgbà àlìjánà iná ní ayé wọn, Inú ìkẹ́ iná láyé wọn, nínú ìdùnnú òun náà láyé wọn. Ẹ̀ ń lọ sọ́dọ̀ ọba yìí tó jẹ́ pé ó ti yọ́nú sí yín tí ó sì ní bínú sí yín látara dáadáa tẹ́ ti ṣe láyé, látara ìmú àṣẹ rẹ̀ ṣẹ nígbà tẹ́ ń bẹ láyé, látara ìjìnà sí gbogbo ohun tó kọ̀ fún yín nígbà tẹ́ ń bẹ láyé. Lára àwọn nǹkan tó tún lè ran ọmọ ẹ̀dá ènìyàn lọ́wọ́ léyìí tẹ́yàn fi lè tán ní títàn yìí tó dáa nínú ayé, ihsanu dhanni billahi ta'ala, òun náà ni ká lérò tó dáa sí nkíyà tọ́lọ́hun, ká máa ní àbá tó dáa sí nkíyà tí Ọlọ́hun, ká má máa fi ọkàn wa fi ro aburú ní nkíyà tọ́lọ́hun, ká máa níran kan tó dáa pé mo níran kan pé Ọlọ́hun ọba, ọba aláàánú ni, ọba oníkẹ́ni, yóò foríjì mi, yóò sì gbàdúrà mi, yóò sì fi mí sínú ọgbà àlìjẹ́nà. Wa tawakkul alayhi, bẹ́ẹ̀ bákan náà ẹ̀dá gbọ́dọ̀ gbára lọ́lọ́hun. Fa innahu man yatawakkal ala Allahi fa huwa hasbuhu, nítorí pé gbogbo ẹni tó bá gbára lọ́lọ́hun, Ọlọ́hun yóò tó. Ẹ wá rí ìgbára létà ń sọ yìí kò dúró lórí kágbára lọ́lọ́hun níbi pé bóyá à ń wá jíjẹ, à ń wá mímu, à ń wá ọrọ̀ ayé, à ń wá àrísìkí nìkan. Ìgbára lọ́lọ́hun ò dúró lórí bẹ́ẹ̀. Ìgbára lọ́lọ́hun wa gan pàápàá fúnra rẹ̀ ó gbọ́dọ̀ lọ níbi wípé ká mọ̀ pọ́lọ́hun náà ló lè fọ̀nà fi mọ̀ wá, ká tọrọ ìdáyà lọ́dọ̀ Ọlọ́hun, ká tọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́hun. A rí wípé eléyìí òun tún fẹ́ gbangban tó tún lágbára ju pé ká gbára lọ́lọ́hun níbi ààrá rìsìkì lọ, nítorí pé tẹ̀dá bá ti sọnù nínú ayé, gbogbo nǹkan ló ti bọ́ fẹ́ dà nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Ṣùgbọ́n gbogbo ẹni tọ́lọ́run bá fi mọ̀nà nínú ayé, àwọn náà làwọn ẹni tí wọ́n lè rí kẹ́ nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Lọ́fà á rí i pé nígbà tá a bá ń kírun gbogbo òrùn wákàtí wa márààrún, a máa ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé ihdina siratal mustaqim, Ọlọ́run ò fi wá mọ̀nà lọ sí ojú ọ̀nà yìí tí ó tọ́. Kò wá sẹ́nìkan tó lè fẹ̀dá fi mọ̀nà tó yàtọ̀ sí Ọlọ́run. A máa tọrọ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà a máa nígbẹ́kànlé nínú Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà al-ijtihadu fi du'a, a máa gbìyànjú níbi àdúà, a máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run dákun, orí ìlànà tí mò ń bẹ yìí, ibẹ̀ náà ni kó gbẹ̀mí mi sí, ibẹ̀ náà ni kó jẹ́ kí n parí iṣẹ́ mi sí, nítorí pé ìbẹ̀rẹ̀ kọ́ ni oníṣẹ́, ẹni tó bá parí rẹ̀ iná làákì pé kó kú iṣẹ́. A máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé kọ́lọ̀ ń jẹ́ atán dáadáa. Wa tadarru ila Allahi ta'ala, a máa jí rẹ̀ bẹ̀ síwájú Ọlọ́run, a sì máa bẹ Ọlọ́run bí ikhlas, ipe kó jẹ́ ká ṣe iṣẹ́ wa àbí ìbáàdà wa àbí ìjọsìn wa, kó jẹ́ ká ṣe é nítorí tiẹ̀, nítorí pé ṣètán gbogbo ìgbà náà ló fi wà lẹ́yìn ọmọ ànábì ádámà, léyìí tó jẹ́ pé a máa rìn níbi ara wa gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ èyí ti ṣe ń rìn nínú ara, gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ bó ti ṣe ń ṣàn nínú ara, bẹ́ẹ̀ náà ni ṣètọ́nù ṣe wà lára wa ní gbogbo ìgbà. Dínà nípa gbọ́dọ̀ máa bẹ Ọlọ́run pé gbogbo ń tá a bá fẹ́ ṣe níjọ́sìn kó jẹ́ pé nítorí tọ́lọ́run èyí náà ni a fi máa ṣe. Gbogbo ẹni tí bá ti ń bẹ Ọlọ́run bẹ́ẹ̀, wọ́n ní èyí tó dájú ni wípé Olúwa rẹ̀ yóò padà tán ní títàn èyí tí ó da nígbà tí ọjọ́ ikú rẹ̀ bá dé. Nítorí kí ni? Fa innahu man yahdihi Allah, gbogbo ẹni tọ́lọ́run bá fi mọ̀nà, fala mudilla lah, kò sí ẹ̀dá kan èyí tó lè sọnù. Wa man yudlil fala hadiya lahu, gbogbo ẹni tọ́lọ́run bá wá sọnù nínú ayé, kò sẹ́nìkan èyí tí ó lè fi irú ẹni bẹ́ẹ̀ tí ó fi mọ̀nà. Iná láàfin máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run alhidaya, ìmọ̀nà. A máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run, a máa gbára lọ́lọ́run, a máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run kó jẹ́ pé ká ṣe ìbádà wa, ìjọsìn wa, kó jẹ́ ká ṣe é nítorí tiẹ̀, nítorí gbogbo àwọn ẹni tí wọ́n bá ṣe ìjọsìn wọn nítorí tọ́lọ́run, àwọn nìkan náà ẹni wọ́n rí oore àti ìkẹ́ èyí tí ń bẹ níbi ìjọsìn. Bàbá dẹ̀ wo kan wa, wal-qulubu bayna usbu'ayni min asabi'ihi, bàbá wo kan ẹ̀dá, á rí i pé ìkàlàwọ́ Ọlọ́run ní ń bẹ, léyìí tó jẹ́ pé tó bá wu Ọlọ́run èyí náà ló lè fi ẹ̀dá fi dá lára. Àtọ̀rọ̀lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run má fi wá dára tí ó pa wá lẹ́kún. Ọlọ́run má ṣe wá lẹ́ni tó jẹ́ pé a ti ń tẹ̀lé tọ́lọ́run tẹ́lẹ̀ táwa padà wá yà kúrò lórí ọ̀nà nígbà tí títán bá fẹ́ dé. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa.
Fa ayyu qalbin sha'a an yuqimahu, nítorí pé gbogbo ọkàn tọ́lọ́run bá fẹ́ pé kó dúró déédéé lórí ìlànà rẹ̀, aqamahu, Ọlọ́run máa gbé dúró lórí ìlànà rẹ̀. Wa ayyu qalbin sha'a an yuzigahu azagahu, gbogbo ọkàn tọ́lọ́run bá dẹ̀ fẹ́ pé kó yẹ kúrò lórí ìlànà tọ́lọ́run tòun tọ́lọ́run, Ọlọ́run á yẹ kúrò lórí ìlànà tọ́lọ́run. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run, ọkàn tiwa Ọlọ́run má jẹ́ ó yẹ kúrò lórí ìlànà tọ́lọ́run, Ọlọ́run jẹ́ kí ó wà lórí ìlànà ti Ọlọ́run ní gbogbo ìgbà tá a bá máa ṣẹ̀mí nínú ayé. Ọlọ́run àtọrọ lọ́dọ̀ rẹ, Ọlọ́run jẹ́ á wà lórí ọ̀nà, Ọlọ́run má jẹ́ á kúrò lórí ọ̀nà. Ọlọ́run má wá ṣe wá lẹ́ni tó jẹ́ pé ó ti wà lórí ọ̀nà láàárọ̀ ọjọ́, ó wá kù sáátà díẹ̀ nígbà tí ó fi jáde láyé, lọ́wọ́ á yẹ kúrò lórí ọ̀nà ní kú bá fi dé. Ọlọ́run bá dákun má ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa, ọlẹ́ àánú ti Ọlọ́run.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bẹ́ẹ̀ bákan náà tí ó sì gbìyànjú fi du'a'i rabbihi, níbi máa bí Ọlọ́wọ́n ọba rẹ̀, an yarzuqahu husnal khatima, ipe kí Ọlọ́wọ́n ọba kó ṣe lẹ́ni tí ó parí, lẹ́ni tí ó tàn ní títàn ètí ọ̀dà. Wọ́n ní kana ala raja'i husuliha bi idhnillahi ta'ala, irú ẹni bẹ́ẹ̀ ó wà lára àwọn ẹni tí wọ́n padà rí títàn tó dáa nígbà tí ó bá di àsìkò ìgbà tí ó bá fẹ́ jáde láyé. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run an yarzuqana husnal khatima, pé kọ́lọ́n ṣe wá lẹ́ni tí ó tàn ní títàn yìí tí ó dáa. Wa min al-asbabi aidan, lára àwọn okùnfà yìí tí ó lè jẹ́ kí ẹ̀dá kí ó tán ní títàn yìí tí ó dáa, òun náà ni al-imanu billahi jalla wa ala, ìnígbàgbọ́ òdodo sí Ọlọ́run. Ọlọ́run sọ nínú al-Qur'ani pé yuthabbitu Allahu alladhina amanu bil-qawli thabiti fil hayati dunya. Dáadájú Ọlọ́run ọba a fi àwọn ẹni tí wọ́n nígbàgbọ́ òdodo, a fi ọkàn wọn, ẹsẹ̀ wọn, a fi múlẹ̀ ṣinṣin níbi ìnígbàgbọ́ òdodo sí Ọlọ́run. Ay yuthabbitu Allahu al-mu'minina bi kalimati tawhidi thabita. Ọlọ́run a fi ọkàn àwọn mùmíní a fi rinlẹ̀ pẹ̀lú gbólóhùn la ilaha illallah, gbólóhùn pé kò sí ọba kan tó tọ́ pé kí á sìn àyàfi Ọlọ́run. Ọlọ́run a fi ọkàn àwọn mùmíní, a fi ọkàn wọn fi múlẹ̀, a fi ọkàn wọn fi rinlẹ̀ látara gbólóhùn pé àṣọ ni Ọlọ́run. Lẹ́yìn tó yẹ pé wọn nígbàgbọ́ òdodo sí Ọlọ́run, nígbàgbọ́ òdodo èyí tí ó pé nígbà tí wọ́n ń bẹ láyé, hatta yamutu, tí ìdìgbà tí wọ́n fi kú, ìgbàgbọ́ ni yóò máa bẹ pẹ̀lú wọn, wa hum ala al-iman. Bẹ́ẹ̀ bákan náà tí wọ́n bá tún bẹ nínú ayé àfonífojì láàrin ayé sọ́run, hayatul barzahiyya, bẹ́ẹ̀ bákan náà Ọlọ́run á tún fi ẹsẹ̀ wọn fi múlẹ̀. Bẹ́ẹ̀ bákan náà nígbà tí wọ́n bá ń bẹ nínú sàárè wọn, inda su'al, nígbà tí àwọn màláíkà bá fẹ́ máa béèrè ìbéèrè lọ́dọ̀ wọn, Ọlọ́run afẹsẹ̀ wọn, àfi ọkàn wọn fi lélẹ̀, àfi ọkàn wọn fi múlẹ̀, léyìí tó jẹ́ pé wọ́n á rí èsì tí àwọn màláíkà yìí bá ń béèrè, wọ́n á rí i fún, léyìí tó jẹ́ pé ẹ̀rù ò ní bà wọ́n ní ọjọ́ náà. Bẹ́ẹ̀ bákan náà Ọlọ́run á tún fi ẹsẹ̀ wọn fi múlẹ̀ nígbà tí ó bá di ọjọ́ alkiyama, léyìí tó jẹ́ pé nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá ń bẹ̀rù, àwọn ò ní bẹ̀rù ní ọjọ́ náà. Wa yudillu Allahu adh-dhalimin, bẹ́ẹ̀ bákan náà Ọlọ́run á sì sọ àwọn ẹlòmíìnù láwọn ẹni tí wọ́n jẹ́ alábòsí. Àwọn náà làwọn ẹni tó jẹ́ pé wọ́n pa nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run nígbà tí wọ́n ń bẹ láyé. Àwọn náà làwọn ẹni tó jẹ́ pé wọn ò sí Ọlọ́run lóhùn nìkan nígbà tí wọ́n ń bẹ láyé. Ọlọ́run á sọ wọ́n nù sábà wípé àwọn náà wọn ò ṣètò Ọlọ́run nígbà tí wọ́n ń bẹ láyé. Wa yaf'alu Allahu ma yasha, nítorí pé Ọlọ́run ọba máa ṣe ń tó bá fẹ́, min idlali man arada idlalihi, pẹ̀lú wípé Ọlọ́run á sọ ẹni tó bá fẹ́, Ọlọ́run á sọ nù. Bẹ́ẹ̀ bákan náà sì fi ọ̀nà fi máa ẹni tí ó bá fẹ́, léyìí tí yóò sí ẹnìkan èyí tó lè jẹ Ọlọ́run ọba nípa pé kí ló dé tọ́lọ́run ṣe léyìí, àbẹ́ni tí ó bi Ọlọ́run ọba léèrè pé kí ló dé tó wá ṣe léyìí, kò sí ẹnìkan tó lè bi Ọlọ́run bẹ́ẹ̀. Wa min asbabi husnil khatima, lára àwọn ọ̀nà èyí tí ẹ̀dá lè gbà léyìí tí ó fi tán ní títàn èyí tí ó da, almuhafadhatu ala salawat, òun náà ni wípé kí a ṣọ́ àwọn ìrun wa. Mélòó nínú mùsùlùmí lẹ́nì tí ń kírun sásìkò rẹ̀?
Tá a bá ń fẹ́ ní títàn yìí tí ó dáa láyé, tátùbọ̀tán wa yóò dáa, a ní láti dún mímọ́ ìmọ̀ kírun wákàtí márààrún wa sásìkò rẹ̀. Al-muhafadhatu ala salawat, ká má fi irun kan, ká má fi kíkan, nítorí pé àwọn irun kọ̀ọ̀kan wọ̀nyí iná ni wọ́n lásìkò rẹ̀. Ọba tó pàṣẹ irun ó fi àsìkò sí. Ṣùgbọ́n nígbà táwa tá a jẹ́ mùsùlùmí tá a bá fẹ́ máa kírun lónìí, a rí wípé a fi àsìkò tọ́lọ́hun ni a fi kalẹ̀, ìtọ́jásìkò táwa yàn fúnra wa iná la fi ń kí lẹ́yìn tí ó sì dáa. Àsùbá lásìkò ẹ̀, àyílà lásìkò ẹ̀, alásàrì lásìkò ẹ̀, mẹ́gìrìbì lásìkò ẹ̀, ìṣáì lásìkò ẹ̀. Inna salata kanat ala al-mu'minina kitaban mawquta. Irun tẹ́ rí ni afàsìkò sí o fáwọn ẹni tí wọ́n jẹ́ mùmìnì. Ẹni pé àwọn ẹni tí wọ́n jẹ́ mùmìnì, àwọn ni wọ́n kírun sásìkò rẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí iná ni wọ́n máa kírun lásìkò ìgbà tó ń bá ráyè. Ìrun sì ti wá kọjá pé àsìkò tí ń bá ráyè ẹni ń kí, àbáwọn ẹni tí wọ́n bá ráyè àwọn ẹni kí wọ́n kí sójú aago. Ìrun kọjá bẹ́ẹ̀, nítorí pé eléyìí náà ni tí Ọlọ́run pa wá láṣẹ rẹ̀ ipa gbọ́dọ̀ ṣe. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani pé hafidhu ala salawat, ẹ máa ṣọ́ àwọn ìrun yín, gbogbo àwọn ìrun kọ̀ọ̀kan tẹ́ǹkì ni ẹ máa ṣọ́. Ẹ rí pé ẹ ń kí sásìkò, ẹ pé àwọn rùkú ìtẹ̀kọ̀kọ̀ tí ń bẹ́ńbẹ́, ẹ rí pé ẹ pé ìnàró tí ń bẹ́ńbẹ́, ẹ rí pé ẹ pé ìforíbalẹ̀ tí ń bẹ́ńbẹ́, ẹ rí pé ẹ pé àwọn gbólóhùn tá a máa ń wí láwọn oríkèé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ẹ rí pé ẹ rí wí. Bẹ́ẹ̀ bákan náà was-salatul wusta, bẹ́ẹ̀ bákan náà àwọn ìrun alfajari tí ń ṣe ìrun àsùbá, bẹ́ẹ̀ bákan náà ìrun asiri. Ọlọ́run ní ẹ pàtàkì ẹ, ẹ ṣàkíyèsí ẹ, ẹ má jẹ́ kó máa bọ́ mọ́ yín lọ́wọ́, nítorí pé ìrun kan ní ilé ìtọ́jẹ́ pé ó yá láti bọ́ mọ́ èèyàn lọ́wọ́. Bàbá wo ìrun asiri lápèjúwe nísìn, á rí i pé nígbà tó ti ṣiṣẹ́ látàárọ̀ tó bá dọwọ́ ọ̀sán inú iṣẹ́ ló wà. Irú àsìkò tá à ń kírun asiri ni tí ń ṣe ìrun aago 4 ni, ó rí i pé ẹ̀dá yóò fẹ́ láti sinmi lásìkò ni. Tó bá jẹ́ pé ìsinmi ni lọ́ọ́ máa wá sinmi tí ó máa wá gba ìrun ni lọ́dọ̀ rẹ̀ ní alukur'ani fi ń sọ fún wa, lọ́lọ́run fi ń sọ fún wa nínú alukur'ani pé ká ṣọ́ àwọn ìrun ni, nítorí pé àwọn ìrun kan ni tó jẹ́ pé àkókò ibi tí ń bẹ, àkókò kan ni tó jẹ́ pé ẹ̀dá lè máa tètè fi kalẹ̀. Bẹ́ẹ̀ bákan náà tá a bá wo ìrun alfajir tí ń ṣe ìrun àsùbá, á rí i pé ìrun ní náà bákan náà ìrun kan ni tí máa tètè bọ́ fún ọmọ ẹ̀dá ènìyàn, nítorí pé ẹ̀dá fẹ́ yí pé kó sùn, tó sì jẹ́ pé àsìkò tó oorun tí máa dùn mọ́ ọmọ ẹ̀dá ènìyàn ẹni ìrun ní ń bẹ. Iná lọ́lọ́run fi ní ká ṣọ́ àwọn ìrun méjèèjì ni lẹ́yìn ìgbà tó ti pa wá láṣẹ pé ká ṣọ́ gbogbo rẹ̀ látòkè délẹ̀. Bẹ́ẹ̀ bákan náà ẹ jẹ́ ẹnìkan léyìí tó jẹ́ pé ẹ dùn mí mọ́ ìbẹ̀rù tọlọ́hun. Bẹ́ẹ̀ bá kírun náà ẹ kí pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́hun. Bẹ́ẹ̀ bá kírun náà ẹ kí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, ẹ kí pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́hun, torí gbogbo àwọn ẹni tí wọ́n bá kírun wọn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́hun, àwọn náà làwọn ẹni tí wọ́n rí ládàá àti oore èyí tí ń bẹ níbi ìrun ni. Bí a bá wo Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé man salla al-bardayni dakhala al-janna wal-bardan. Anabi ní ẹni tí ó bá kírun méjì kan, kí ni irun méjì yìí? Albardan huma salatu al-fajri wa salatu al-asr. Nítorí pé tá a bá wo àsìkò yìí, a rí i pé àsìkò kan ni tí ò sí oòrùn, àsìkò kan ni tó jẹ́ pé tútù ń bẹ, ọwọ́ ìrọ̀lẹ́ asiri, a rí i pé oòrùn ti mú darí. Bẹ́ẹ̀ bákan náà àsùbá ni, a rí i pé kò sóòrùn lásìkò ni. Ànábì ní ẹni tó bá kírun méjèèjì ni tí ń ṣe ìrun àsùbá àti ìrun asiri tí ń ṣe ìrun aago 4, Ànábì ní irú ẹni bẹ́ẹ̀ yóò wọ gbà àlìjánná. Nítorí pé gbogbo ẹni tó bá ti lè rí ìrun méjèèjì nìkí, sayuhafiz ala baqiyati salat, wọ́n ní gbogbo àwọn ìrun tó kù ní yóò sọ kíkí rẹ̀ kò ní nira ní tó bí àwọn méjì ni. Bẹ́ẹ̀ bá ti wá rí méjì nìkí, a rí i pé gbogbo àwọn tó kù náà yóò máa rọrùn fún láti kí. Wa rubbama yamutu bayna ibadataini, ó sì súnmọ́ kí ọmọ ìdé ènìyàn kọ́ lọ́jọ́ dé láàrin àwọn ìjọsìn, bóyá láàrin àsùbá sí àsírì ni àbí láàrin àsùbá sí àyílà ni. Gbogbo ẹni tí bá ti ń kírun sásìkò, ó súnmọ́ kó jẹ́ pé títàn rẹ̀ kó ṣẹlẹ̀ láàrin àárín ìjọsìn méjì ni. Wa rubbama yamutu ba'da ada'il ibada mubashara, ó sì súnmọ́ kí títàn dé nígbà míì lẹ́yìngbà níkẹyìn ìgbà téèyàn bá jọ́sìn fọlọ́n bùṣe, bóyá àsùbá ló kí tán ni Ikú lè dé. Bóyá àyílà ló kí tán ni, ikú lè dé. Bẹ́ẹ̀ bákan náà, bóyá àlásàrì ni, ikú lè dé lórí àkókò tọ́lọ́run bá kọ fẹ́ni kọ̀ọ̀kan. Àmọ́ bẹ́ẹ̀ dá ò bá kírun, ẹ rí i pé ohun tí bá ń ṣe náà, orí rẹ̀ náà ni kúyọ̀ kàmá. Kam min shakhsin laqiya rabbahu wa huwa sajid. Mélòó mélòó la fẹ́ kà nínú àwọn èèyàn tó jẹ́ pé níbi ìforíbalẹ̀ wọn tí wọ́n wà tí wọ́n ń jọ́sìn fọ́lọ́hun, níbẹ̀ náà ni kú ti dé. Kam min shakhsin, mélòó mélòó la fẹ́ kà nínú àwọn èèyàn tó jẹ́ pé ẹ̀mí jáde lára wọn lẹ́ni tó jẹ́ pé wọ́n ń jíre bẹ́ẹ̀ síwájú Ọlọ́run, wọ́n ń bẹ Ọlọ́run, wọ́n ń tọrọ àánú lọ́dọ̀ Ọlọ́run, wọ́n ń tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, náà ni kú fi dé. Wa min asbabi husnil khitam, bẹ́ẹ̀ bákan náà lára tí ó lè jẹ́ kárí àtúbọ̀tán tó da ìrẹ́ rúsí Ọlọ́run, kathratu dhikrillah. Ẹ̀dá gbọ́dọ̀ pọ̀ níbi ìmáa rántí Ọlọ́run, ẹ̀dá gbọ́dọ̀ pọ̀ níbi ìmáa shadhkar, ìmáa wí gbólóhùn subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar. Tá a bá wo gbólóhùn yìí, á rí i pé kò ná wa ní nǹkan kankan léyìí tá a fi máa wí, kò ná wa ní nǹkan kankan léyìí tá a fi máa wí. Ó ń bẹ níbi ọjà rẹ ni, máa wí àwọn gbólóhùn wọ̀nyí. Ó ń bẹ níbi iṣẹ́ rẹ ni, máa wí gbólóhùn wọ̀nyí. Gbogbo ìgbà tí wọ́n bá ti ń wí, wọ́n sì máa kàkọ́ọ̀lẹ̀ dáadáa fún ọ, nítorí pé àwọn eléyìí náà ni albaqiyatu salihat, àwọn tó dáa tí ó padà ṣẹ́kù fún ọmọ èdè ènìyàn, òun náà ni gbogbo àwọn eléyìí. Faghaliban anna al-insana inda sa'ati al-ikhtidar, nítorí pé ìtò fi wọ́pọ̀ jù fún ọmọ èdè ènìyàn nígbà tí ikú bá dé, òun náà ni pé yantiqu bima kana yukthiru minhu fi hayati dunya. Ẹ rí i pé ntọ́ bá pọ̀ tí bá ń sábà ṣe nínú ayé tẹ́lẹ̀, wọ́n ní òun náà ni ó padà wí nígbà tí ikú bá dé. Irú ẹni tí ń kunrin tó jẹ́ pé orin iná ni máa sábà kún tiẹ̀, ẹ rí i pé nígbà tí ikú bá dé, ẹ rí i pé orin ní náà ni ó padà jẹ́ ní tí ó padà wí gbẹ̀yìn. Bẹ́ẹ̀ bákan náà ni tí ń gbọ́dọ̀ subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar wala hawla wala quwwata illa billah tó pọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀, ẹ rí i pé nígbà tí ikú bá dé, tóun náà bá fẹ́ kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run, ẹ rí i pé gbólóhùn yìí nínú rẹ̀ náà ni ó wí, léyìí tí ó máa jẹ́ ìgbẹ̀yìn gbólóhùn yìí tó wí tí ó fi jáde kúrò láyé. Nítorí pé gbogbo ẹni tí ó bá ti pọ̀ níbi máa sì rántí Ọlọ́run, Ọlọ́run yóò fi ẹsẹ̀ Olúwa rẹ̀ fi rinlẹ̀. Bẹ́ẹ̀ bákan náà Ọlọ́run yóò fi ahọ́n rẹ̀ yóò fi rinlẹ̀ níbi àti wí gbólóhùn la ilaha illallah nígbà tí ó bá fẹ́ jáde láyé. Wa rasuluna sallallahu alayhi wa sallam, bí abádẹ́ wa Anabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa lọ bá anabi, jẹ́ kó yọ ayé pé gbogbo ẹni tó jẹ́ pé n tó wí gbẹ̀yìn nínú ayé náà ní gbólóhùn la ilaha illallah, dakhala aljanna, irú ẹni bẹ́ẹ̀ yóò wà aljanna. Pé gbólóhùn tó wí gbẹ̀yìn nínú ayé náà ní gbólóhùn la ilaha illallah. Iná ọlọ́fàá bẹ́ẹ̀ yẹn bá wà lẹ́gbẹ̀ẹ́ ẹni tí bá ń pò ká kú lọ́wọ́, ìrànlọ́wọ́ tí a máa ṣe fún irú ẹni bẹ́ẹ̀ iná ni kọ́ máa sọ fún yín pé kó wí gbólóhùn la ilaha illallah. Pàápàá jùlọ àwọn dókítọ̀, á rí i pé kìíní jẹ wọ́n lógún púpọ̀. A máa wí fún ẹni tí ń pò ká kú lọ́wọ́ ní pé kó wí gbólóhùn la ilaha illallah, nítorí kó ba lè jẹ́ pé gbólóhùn yìí náà ni ó máa jẹ́ gbólóhùn tí ó wí gbẹ̀yìn léyìí tí ó fi jáde láyé. Wa min asbabi husnil khatima, lára àwọn okùnfà èyí tó jẹ́ pé ẹ̀dá fi lè tán ní títàn yìí tó dáa nínú ayé, sana'il ma'ruf, òun náà ni ìmáa ṣe dáadáa, ìmáa gbé ìbànújẹ́ kúrò fún àwọn ènìyàn, ìmáa ṣàánú àwọn èèyàn, ìmáa ran àwọn èèyàn lọ́wọ́, ìmáa dùn àwọn èèyàn nínú. A rí i pé eléyìí náà lára okùnfà tẹ́dà fi lè tán ní títàn yìí tó dáa ni. Orí ẹni tí orí pé ó kù díẹ̀ káàtó fún ọ, ṣàánú ẹ̀. Eléyìí a rí i pé lára iṣẹ́ olóore tiẹ̀ níbẹ̀, ìwọ náà ni wọ́n sì máa kàkọ́ọ̀lẹ̀ ẹnì, ìwọ náà ni wọ́n máa kàkọ́ọ̀lẹ̀ ẹnì fún iṣẹ́ olóore, ìṣe dáadáa, ìṣàánú àwọn èèyàn, pàápàá jùlọ àwọn ẹni tó jẹ́ pé ọwọ́ ọmọ ò tẹnu láwùjọ, al-fuqara wal-masakin, àwọn aláìní tó jẹ́ pé bí wọn bá ti tọrọ wọn ò ní rí jẹ, bẹ́ẹ̀ náà ni wọn ò lè rí mu. Irú àwọn eléyìí yẹ ká ṣàánú wọn láwùjọ. Gbogbo ẹni tí bá ti ń ṣe bẹ́ẹ̀, ó rí pé àwọn ẹni tó ṣe bẹ́ẹ̀ fún ni wọ́n á ṣàdúà fún ọ. Àdúà tí wọ́n bá sì ṣe ń bẹ̀, ó rí pé tinútinú ni wọ́n fi ṣàdúà ni, ó di dandan kádùá ni kó gbà lórí Olúwa ẹ̀. Qala Rasulullahi sallallahu alayhi wa sallam, anabi tí ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run bẹ fún yín pé ó sọ yìí pé sana'i'ul ma'rufi taki masari ìṣó, ìmáa ṣe dáadáa A máa dáàbò bo ni níbi tí ń jẹ́ aburú. Bàbá rẹ̀ nìkan tí máa ń ṣe dáadáa sádùúgbò rẹ̀, ó rí i pé kò ní yá kí n ti ń jáburú kan kọkàn ẹni tọ̀hún, nítorí tí wọ́n bá ti gbọ́ aburú kan tó fẹ́ ṣe lẹ́ẹ̀kan náà ni wọ́n á ti lọ sọ fún òun náà, yóò sì ti mọ irú ìgbáradì tí ó ṣe. Ìmáa ṣe dáadáa a máa sọ ni níbi aburú. Bẹ́ẹ̀ bákan náà ka ìmọ̀ye ọ̀pọ̀lọpọ̀ sàrà àti àánú tẹ̀yàn ń ṣe léyìí tó jẹ́ pé a máa gbé tí ń jẹ́ ìwọ àbí ìbànújẹ́ ńlá kan èyí tó lè ṣẹlẹ̀ sọ́mọ èdè ènìyàn, yóò sì re kúrò lórí rẹ̀ látara dáadáa èyí tí bá ń ṣe. Wa min asbabi husnil khitam, lára àwọn tó lè jẹ́ ká tó rí títàn tó dáa nínú ayé, òun náà ni al-iktharu min dhikril maut. Ẹ̀dá gbọ́dọ̀ pọ̀ níbi máa ṣèrántí ikú. Àìmá máa ṣèrántí ikú lọ́pọ̀lọpọ̀ ẹ̀ náà ni ó jẹ́ ká hùwà tó dáa nínú ayé. Lẹni tí ń lu jìbìtì fi ń lu jìbìtì, ẹni tí ń lu gbájú ẹ̀ tí fi ń lu gbájú ẹ̀, ẹni tí ń ṣàbòsí tí fi ń ṣàbòsí. Àìmá máa rántí ikú lọ́pọ̀lọpọ̀ ni. Tó bá jẹ́ pé a bá rántí ikú, á rí i pé gbogbo ń tá à ń fi ọ̀nà ẹ̀rú tá a fi ń kójọ yìí, á mọ̀ pàápàdà fi kalẹ̀ níjọ́ kan. Al-iktharu min dhikril maut, tá a bá mọ̀ ìpè ọjọ́ kan bẹ wọ́n padà gbé wa láwa nìkan tí wọ́n lọ jù wá sínú kòtò, ẹn tá a bá ṣe níṣẹ́ rẹ̀ nìkan náà ni wọ́n máa bá wa nájú ń bẹ̀. Bàbá mọ̀ bẹ́ẹ̀ tá a sì pọ̀ níbi máa ṣèrántí yẹn, á rí i pé a máa tẹ̀lé àṣẹ tọ́lẹ́hun, á sì máa jìnnà sí tọ́lẹ́hun ọ̀fẹ́. Man dhakara al-maut, gbogbo ẹni tí bá ń ṣe ìrántí ikú, ẹ rí i pé irú ẹni bẹ́ẹ̀ yóò máa gbáradì ní gbogbo ìgbà bit-tawbati as-sadiqa, láti lè wá títúnbá èyí tó yanrantí sí iwájú Ọlọ́run níbi gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ èyí tó bá dá, nítorí pé ọmọ yìí pé eléyìí nìkan náà ló lè jẹ́ kóun lè ráàánú Ọlọ́run gbà, torí pé tẹ́dà bá tí ó lè jẹ́ kẹ́dà máa túnbá, òun náà ni kẹ́dà máa rántí ikú. Nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ kó yọ ayé pé gbogbo ẹni tí bá túnbá ó dà gẹ́gẹ́ bí ẹni tí ò lẹ́ṣẹ̀ kankan lọ́rùn ni. Ṣùgbọ́n àyè má máa ṣe rántí ikú náà ni ọjà máa dẹ́ṣẹ̀ ní àtúmọ̀ ṣègbéraga lórí ẹ̀ àti ṣe eléyìí àti ṣe náà bí ìgbà yìí pé kò sẹ́nìkan tó lè mú ọ lórí ẹ̀. Kọ́ya máa mọ̀ yìí pé Ọlọ́run ti mú àwọn ẹnìkan èyí tí wọ́n lágbára jù wá lọ nínú ayé yìí, wọ́n lágbára jù ọ́ lọ, wọ́n nípò jù ọ́ lọ, wọ́n Níkẹ́ jù ọ́ lọ. Nígbà tí wọ́n hùwà tí ó da lórílẹ̀, Ọlọ́run padà mú wọn. Nítorí kíni? Ilẹ̀ annahu ya'lamu ilma al-yakini annahu fi yawmin min al-ayyam. Nítorí pé ẹni tí bá ń ṣèrántí ikú lọ́pọ̀lọpọ̀ ọgbà yá máa lọ tún bá, nítorí pé ọmọ yìí pé òun wọ́n padà fayé ńlẹ̀ lọ́jọ́ kan. Ẹni tí bá ń ṣèrántí ikú lọ́pọ̀lọpọ̀ ọgbà yá mọ̀ yìí pé ikú tí ń kan ọmọdé tí ń kan àlàgbà ni yá padà kàn òun náà ní ọjọ́ kan. Láti ibẹ̀ lọ yóò máa ṣe dáadáa, yóò jìnnà síbi ohun tí ó dáa. Wa sayudaw fi hufratin, bẹ́ẹ̀ bákan náà wọ́n padà gbé sínú kòtò kan léyìí tó jẹ́ pé òkùnkùn níbẹ̀. Wọ́n gbé kúrò nínú ilé rẹ̀ níbi títí ń gbafẹ́, òun àtàwọn ìyàwó rẹ̀ àti àwọn ọmọ rẹ̀, wọ́n lọ gbé sínú ilẹ̀ lóun nìkan léyìí tó jẹ́ pé òun ni wọ́n máa gbé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ dàbá ti ń rántí eléyìí hun, yóò jẹ́ kéèyàn lè ṣe dáadáa. Bẹ́ẹ̀ dàbá ti wá ń ṣe dáadáa, àtúbọ̀tán tó dáa èyí náà ni ó padà wá jẹ́ tolúwa ẹ̀. La anisa fiha, kò sẹ́nìkan tí ó máa báyàn nájú nínú sàárè ni. Bẹ́ẹ̀ bákan náà kò sẹ́nìkan tí ó jókòó tìyàn nínú sàárè ni. Illa ma qaddama min al-a'mali as-salihah, àyàfi tí ọmọ ẹ̀dá ènìyàn tí ó bá ti tì síwájú níbi iṣẹ́ tó dáa. Ìrẹ́ ọmọ ìyá mi, ó yẹ ká máa rántí ikú o. Àfáàní al-mawtu la walida yubki wala walada. Ikú tó rí ni kò ní fi bàbá kalẹ̀, bẹ́ẹ̀ bákan náà kò ní fi ọmọ kalẹ̀. Bí ti ṣe ń pa bàbá, bẹ́ẹ̀ náà ni ọmọ pọmọ. Wala saghiran wala shaykhan wala ahada. Kò ní fi ọmọdé kalẹ̀, bẹ́ẹ̀ náà ni kò ní fi àgbàlagbà, kò ní fi kalẹ̀, wala ahada, bẹ́ẹ̀ bákan náà kò ní fi ẹnì kankan kalẹ̀ o. Lil mawti fina sihamun ghayru mukhti'atin. Orí ikú tó rí ni ó ní ọfà kan, ọfà tí ikú sì ní ní ọfà ni tó bá ti yìn báyìí kò ní tà sí ẹni tó bá yìn fún òun náà ní ọba o. Man fatahu al-yawma sahamun lam yafuthu gada. Ẹni tí ọfà kú ọba bá lé ní, dandan ni pé ọfà kú yóò padà bá a lọ́la o.
Ìdí náà ni pé tá a bá ti ń rántí ikú, yóò lè jẹ́ ká lè ṣe dáadáa. Bàbá tí wá ń ṣe dáadáa, yóò lè jẹ́ ká lè tán ní títán èyí tí ó dáa. Wa min asbabi husni al-khatima, lára àwọn okùnfà tí a fi lè tán ní títàn èyí tí ó dáa, an-niyyatu sadiqa, òun náà ni kálá níyàn tó dáa. Yanwi al-mu'min al-amal as-salih, mùmíní gbọ́dọ̀ máa láníyàn èyí tí ó dáa, àníyàn ìṣe iṣẹ́ èyí tí ó dáa. Wa yakuna baynahu wa bayna Allah, ó sì gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ kan èyí tó jẹ́ pé ó gbọ́dọ̀ pamọ́, kó máa wà láàrin òun àtọlọ́hun. Àwọn àṣepamọ́ èyí tó dáa láàrin òun àti Ọlọ́hun léyìí tó jẹ́ pé bó bá ṣe é pẹ̀lú ọwọ́ ọ̀tún rẹ̀, ọwọ́ òsì rẹ̀ ò ní mọ ohun tó ṣe. Eléyìí náà ní tá ń pè láṣepamọ́ léyìí tó jẹ́ pé ń bẹ láàrin ẹ̀dá àti Ọlọ́hun tí ò hàn sí ẹ̀dá kan rárá. Eléyìí làṣepamọ́. Gbogbo eléyìí tẹ̀yàn bá ń ṣe yóò jẹ́ kẹ́dá yẹn kó lè ní títàn èyí tí ó dáa nínú ayé. Yaqulu nabiyyu sallallahu alayhi wa sallam, Anabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa lọ bá, ó sọ báyìí pé man tamanna shahadata bisidikin, gbogbo ẹni tí bá ń ran kan yìí pé kóun náà kúkú ṣẹ̀yídí lótìtọ́ nínú ọkàn rẹ̀, wọ́n ní Ọlọ́run yóò padà mú un dáyé nì léyìí tó jẹ́ pé yóò padà wà lára àwọn tí wọ́n kúkú ṣẹ̀yídí, léyìí tó jẹ́ pé yóò sì rọrí, yóò fi ọwọ́ fi rọrí kú nínú ilé rẹ̀, léyìí tí ṣe pé bóyá ọmọ lásìdẹ̀ǹtì àbọ̀ máa ní nǹkan kan. Lópin ìgbà tí àníyàn rẹ̀ bá ti dá lórí wípé òun náà fẹ́ kú ikú ṣẹ̀hídí, Ọlọ́run yóò padà pa lórí ìlànà bẹ́ẹ̀ látara àníyàn rẹ̀ èyí tó wà nínú ọkàn rẹ̀ ní àníyàn èyí tí ó dáa ni. Wa min al-asbab aidan, lára àwọn okùnfà tí ẹ̀dá fi lè tán ní títàn ìtọ́ da, mahabbatullah, ìnífẹ̀ẹ́ sí Ọlọ́run. Bàbá ti nífẹ̀ẹ́ sí Ọlọ́run, ó rí pé ò ní máa jìnnà síbi àwọn òfin rẹ̀. Tó bá ti nífẹ̀ẹ́ sí Ọlọ́run, ò ní máa jìnnà síbi àwọn tí ó bá pa láṣẹ. Bàbá ti nífẹ̀ẹ́ sí Ọlọ́run, ó máa jìnnà sí ntọ́lọ́run bá kọ̀. Bẹ́ẹ̀ bákan náà mahabbatu rasulihi, ìnífẹ̀ẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo eléyìí náà yóò jẹ́ kẹ́yìn ẹ̀ lè tán ní títàn ìtọ́ da, nítorí pé o lè nífẹ̀ẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kí ó máa wá lọ hùwà tí ó da, nítorí pé ànábì ò kọ́ wa ní tí ó da nínú ayé, ntọ́ da iná lànábì kọ́ wa láyé. Bàbá ti nífẹ̀ẹ́ sí Ànábì wa Muhammad, ó rí pé ó máa hùwà tó da. Wa hiya aslu dini Islam, ká nífẹ̀ẹ́ sọ́lọ́hun, ká nífẹ̀ẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, eléyìí náà ní ìpìlẹ̀ ẹ̀sìn wa. Fabi faqdiha, bẹ́ẹ̀ dàbá ti ṣàfẹ́kù rẹ̀, la tasihhu al-ibada, ìjọsìn àmọ́ ìdẹ́ ènìyàn kọ̀ lálàáfíà. Wa bi kamaliha, bẹ́yìn bá ti wá nífẹ̀ẹ́ sí Ọlọ́run ní ìfẹ́ yìí tí ó pé, ó nífẹ̀ẹ́ sí Ànábì wa Muhammad ní ìfẹ́ yìí tí ó pé, a rí i pé nígbà náà ní ìmánì tí Olúwa rẹ̀ náà nígbà náà ni ó tún pé o. Qala Allahu ta'ala, Ọlọ́run sọ fún wa yìí pé wa minan nasi man yattakhidhu min dunillahi andada yuhibbunahum ka hubbillah walladhina amanu ashaddu hubban lillah. Ó wà nínú àwọn èèyàn léyìí tó jẹ́ pé man yattakhidhu min dunillahi andada, wọ́n á mú nǹkan míì lẹ́yìn Ọlọ́run, wọ́n á mú lọ́rẹ̀ẹ́ ayò, wọ́n á máa nífẹ̀ẹ́ sí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe nífẹ̀ẹ́ sí Ọlọ́run, gẹ́gẹ́ bí àwọn òṣèbọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe nífẹ̀ẹ́ sí òòṣà wọn. Ìgẹ́lẹ́ ìfẹ́ tí wọ́n ní sọ́lọ́run iná ni wọ́n ní sí àwọn òòṣà wọn. Ṣùgbọ́n àwọn ẹni tí wọ́n nígbàgbọ́ òdodo, walladhina amanu ashaddu hubban lillah, àwọn náà làwọn ẹni tó jẹ́ pé ìfẹ́ wọn Ọlọ́run nìkan náà ni wọ́n ṣe é fún. Wọn ò nífẹ̀ẹ́ sí Ọlọ́run kí wọ́n tún padà nífẹ̀ẹ́ sí nǹkan míì. Ọlọ́run nìkan náà ẹni wọ́n yọ̀ǹda ìfẹ́ wọn fún. Wa minal asbabi aidan, lára okùnfà tá a fi lè tán ní títàn yìí tó da, ar-ruju'u ila Allah, òun náà ni kí ọmọ ìdá ènìyàn kó ṣẹ́rí gbogbo àlámọ̀rí rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àlámọ̀rí ayé rẹ̀ o ní láti ṣẹ́rí rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Látara ìmọ̀ tẹ̀lé Ọlọ́run ọba náà, wajtinabi ma'siyatihi, bẹ́ẹ̀ bákan náà ìjìnà sí ìmọ̀ ṣe Ọlọ́run. Wa hiya qaribatun min ma'na tawba, àárí ìṣẹ́rí sọ́dọ̀ Ọlọ́run yìí, àárí pé ó súnmọ́ ìtúnbá síwájú Ọlọ́run. Wala takunu illa lillah, ìṣẹ́rí sọ́dọ̀ Ọlọ́run yìí kò sí ẹnìkan tá a lè fi fún. Bẹ́ẹ̀ bákan náà ìwà títúnbá yìí kò sí ẹnìkan tá a lè fi fún illa Allah, àyàfi Ọlọ́run. Ọlọ́run nìkan náà ló ní. Qala ta'ala, Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani wípé wa anibu ila rabbikum, ẹ ṣẹ́rí padà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba yín. Kọ́mọdé wa, alàgbà wa, ọkùnrin wa, obìnrin wa, ká ṣẹ́rí padà lọ sọ́dọ̀ Ọlọ́run, ká jáwọ́ níbi tí ọ̀dà, ká mú un tọ́lọ́run fẹ́ ká mú un ṣe nínú ayé.
Ká jìnnà sí ohun tí ó dáa, kájúpájúṣe sílẹ̀ fún Ọlọ́run lórí gbogbo ohun tó jẹ́ àṣẹ èyí tọ́lọ́run pa wá. Bẹ́ẹ̀ dàbá ti wá wà lórí eléyìí, èyí tó dájú ni wípé Olúwa rẹ̀ yóò padà tán ní títàn èyí tí ó dáa. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, àkórí ọ̀rọ̀ wa òun náà ni wípé báwo ni ẹ̀dá, báwo lẹ̀dá ti ṣe lè tán ní títàn èyí tó dáa nínú ayé yìí. A sì ti mú àwọn okùnfà lóríṣiríṣi léè tó jẹ́ pé tẹ́dà bá ti tẹ̀lé rẹ̀, yóò jẹ́ kẹ́dà kó lè tán ní títàn èyí tí ó dáa nínú ayé. Atọ́rọ́lọ́dọ̀ Ọlọ́run, èmi àti yín, gbogbo ìgbà tí ọlọ́jọ́ bá dé léyìí tí a fi jáde kúrò láyé, léyìí tá a fi dojúkọ ọba wa, àtọ̀rọ̀lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣe wá lẹ́ni tí ó tàn ní títàn èyí tí ó dáa. Mọ́ ṣe wá lẹ́ni tó jẹ́ pé tí ń ṣe tọ́lọ́run láàárọ̀ ọjọ́, nígbà tí ó wá kù sátà díẹ̀ léyìí tí ó fi kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run, ó wá padà wá padà dáadáa tí ń ṣe ni ó padà pàátì, wá jẹ́ pé lórí àìdáa tí ń ṣe ni ẹ̀mí rẹ̀ wá tán lé lórí. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa o. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bẹ́ẹ̀ tí a gbọ́ yìí, Ọlọ́run jẹ́ kí ó ṣe ẹnìkọ̀ọ̀kan wa ní àǹfààní. Kó jẹ́ pé nítorí tọ́lọ́run àyíṣà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni a ti ṣe wí èyí tí a wí. Subhanaka Allahumma bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayka. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.